Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó ẹ fídíò mi yìí, ó dá lórí ọ̀rọ̀ pásítọ̀ ìrọ̀lẹ́ ayé kan tó ń pera rẹ̀ ní òsínwín, ọba àwọn òsínwín. Ṣé èèyàn gidi nìyẹn? Wọ́n lé èèyàn pera rẹ̀ ní òsínwín. Ṣé ẹ rí pórí rẹ̀, ẹ rí pórí rẹ̀ ti yí already? Ṣé ẹni ọgbádùn a máa ṣe wọ́nranwọ̀nran bí bó ṣe ń ṣe yẹn? Ẹni tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò láwò sọkún, tí ń wura rẹ̀ láwò rẹ́rìn, wọ́n fi ń catch form. Ẹ mọ̀ pé wéèrè làwọn èèyàn máa ń pé wò, táwọn máa fi catch form, táwọn máa mú ṣeré. Kọ̀mọ́ pòun ti di wèrè kọ̀ọ̀kan tí ì máa bugi jẹ́ ni. Kọ́ má gbé sàárà rẹ̀ kọjá mọ́sáàsì o. Àáfàá níyìíkáyé, wọ́n pe arákùnrin tó pera rẹ̀ ní ọba àwọn òsínwín, ọba àwọn wèrè. Àáfàá níyìíkáyé, wọ́n pè sákìyèsí pé tó o bá ń gbé sàárà rẹ̀ káàkiri, má gbé dé mọ́sáàsì. Tó o bá ń sọ àwọn asádà ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò yẹ lẹ́nu ẹni Ọlọ́run, tó o bá fẹ́, tíyẹn bá fẹ́ fún yàn ní ìmọ̀ràn nípa ọ̀rọ̀, nípa marital status, nípa ọ̀rọ̀ ìgbé, ọ̀rọ̀ láàrin lọ́kọ-láyà, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin àti ìbálòpọ̀, ẹni táwọn ẹni Ọlọ́run máa ṣe nínú ilé ni. Ẹni ó bá nílò ìmọ̀ràn yóò pe pásítọ̀ tàbí àáfà privately, wọ́n á dẹ̀ fún un nímọ̀ràn. Dẹ̀dẹ̀rìn bọ́ sórí social media, ó ń sọ̀rọ̀ okó àtòbò ní gbangba. Ṣé ẹ̀rí pé wòlíì ìrọ̀lẹ́ ayé leléyìí? Wòlíì ìrọ̀lẹ́ ayé leléyìí. Wọ́n tún wá pè sákìyèsí, ó tún wá mẹ́nu bó ṣe, ó tún mẹ́nu lórí ọ̀rọ̀ mùsùlùmí tí ọ̀kan tí ò yé, tó sọ pé kò sí tán ti ń kírun wákàtí márùn-ún nínú Kùránì ká mọ jáde. Eléyìí àbá yìí, àwẹ̀ pásítọ̀ rándanrandan tọpọlọ rẹ̀ ò pé yìí, àfẹ́ dá lóhùn tẹ́lẹ̀ ni. À ń wò pé wèrè wèrè ni, ṣùgbọ́n tá a bá ní ká lo, ká fi aṣọ, ká lo aṣọ kù fún wèrè, ká pa aṣọ tì fún wèrè, tá a bá ní ká fi òkú wèrè, ìyá wèrè kú, àwa ní ká fi òkú ìyá rẹ̀ lẹ̀ fún. Sáà mọ̀ pé wèrè lè sun ìyá ẹ̀ jẹ? Sáà pé wèrè ó lè gé ìyá ẹ̀ lékìrì lékìrì, àbí ká gba òkú rẹ̀ lọ́wọ́ rẹ̀, òkú ìyá rẹ̀ yẹn ká gbà lọ́wọ́ ẹ̀ ká bá sín. Tá a bá ní ká máa wo arákùnrin dẹ̀dẹ̀rìn òpònú tó pera rẹ̀ ní wèrè, ọba àwọn òsínwín, ọba àwọn wèrè, tá a bá ní ká fi ilẹ̀ kọ́ máa sí wọ́nranwọ̀nran rẹ̀ lọ. Ṣé mo fẹ́ kí gbogbo èèyàn, gbogbo ẹ̀yin èèyàn mọ̀ pé èṣù náà níjọ o, èṣù ní ìjọ o, àṣà ìtọ́hún níjọ ó níjàmá o. Olóríire èèyàn tí bá ń pèpè síbi tó dáa yóò láwọn èèyàn tiẹ̀ o. Olórí ibú èèyàn náà tí bá ń pèpè síbi tí ọ̀dà yóò láwọn èèyàn tiẹ̀ o. Wèrè náà láwọn èèyàn tiẹ̀ o. Kọ́ má jẹ́ pé yọ gbogbo wọn wọn ràn tí ń ṣe yẹn, tá a bá tètè jáde ká dá lẹ́kùn, káyé káwọn èèyàn mọ̀ pé wọ́n ran wọ̀nrán ní léyìí ṣe o, wọ́n ran wọ̀nrán ní ṣe o, nǹkan ẹ̀jẹ̀ títa sí lọ́pọlọ ní o. Àwọn tán jẹ́ àwọn ẹni eré, tán jẹ́ èèyàn gidi, àwọn náà fẹ́ ṣe bóyá tí ń ṣe ń tọ́ dáa ni. Nígbà tó bá ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè tán ń tẹ̀lé, tán rí i pé ó lérò lẹ́yìn náà mọ̀ pé èèyàn bíi tiẹ̀ náà ní ń tẹ̀lé. Àwọn tó jẹ́ èèyàn gidi ọ̀fẹ́ máa tẹ̀lé o. Àwọn tó jẹ́ èèyàn gidi ọ̀fẹ́ máa tẹ̀lé, torí káwọn tó jẹ́ èèyàn gidi ká má bàa tara ọkùnrin ìsìnà látara tó ń mẹ́nu lé, tó ń fẹ́, tó ti ń fẹ́, tó ti ń mẹ́nu, tó ti fẹ́ máa fẹnu àbùkù kálukùrìyánì, tó ti fẹ́ máa, torí pé àwọn ò kì í bá yẹn jàjẹ́ ẹ̀sìn. Gbogbo ẹni tó bá máa wo ṣóò mi, èmi ò kì í bá yẹn jàjẹ́ ẹ̀sìn. Mi yìí dẹ̀ condemn Christianity religion, Christian religion, mi condemn ẹ̀. Ṣùgbọ́n èèyàn kan wà ní jáde kó pera rẹ̀ ní ọba àwọn wèrè, kó pera rẹ̀ ní pásítọ̀, kó a máa fẹ́ máa condemn Islam, tẹ́mi sì jẹ́ mùsùlùmí, pẹ̀lú àwọn nǹkan tí ọ̀jẹ̀ ní ìwé tí ò yé, káwa máa wò níran. Àwa náà ò ní wò níran o. Ọmọ ọ̀sán rẹ̀ ní máa kókó ló ní máa kókó pó báyà rẹ̀ o. Ọmọ ọ̀sán dẹ̀dẹ̀rẹ̀ òsìnwín wé pásọ̀ wèrè Solomoni àbí kíní pera rẹ̀ yìí, ọba àwọn wèrè Solomoni yìí, ọmọ ọ̀sán rẹ̀ ọmọ afẹ́ pópónpó báyà àwọn pásọ̀ yòókù o. Bó tẹ̀ pé àwọn pásọ̀ yòókù náà, ẹni tí ń ṣe yẹn ò tẹ́ wọn lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn pásítọ̀ tí wọ́n pé tán jẹ́ pásítọ̀ gidi, tí wọ́n jẹ́ pásítọ̀ gidi, tí wọ́n jẹ́ olódodo, olóòótọ́ ọ̀rọ̀, ẹni tí ń ṣe yẹn náà ò tẹ́ wọn lọ́rùn. Wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran tí ń ṣe yẹn ò tẹ́ wọn lọ́rùn.
Kọ́ má mú ẹnu àbùkù kan Àlùkùránì, kó sì má mẹnu àbùkù kan mùsùlùmí, kó má mẹnu àbùkù kan Islam àti Àlùkùránì. Kí wọ́n bá wa pè é, gbogbo ẹ̀yin tẹ́ ń follow rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, kẹ́ ẹ má bàa sórí ibú látara arákùnrin, kọ́ má bàa kó yín sórí ibú. Ẹ tètè bá wa pè é, ẹwọ́ ọ̀nù ẹ o, ẹwọ́ ọ̀nù. Ọ̀rọ̀ Àlùkùránì kì í sáwẹ́wàá o. Kọ́ má mẹ́nu àbùkù kan Islam o, pé kò sí ibi tán ti kírun tí Àlùkùránì ti ní ká kírun ẹ̀ márùn lójúmọ́. Àlùkùránì tẹ́ ń wò yẹn, ìṣe theory ni o. Ànábì ló practicalize ẹ̀ fún wa o. Ọlọ́run sì sọ ní Àlùkùránì pé inna salata kanat alal mu'minina kitaban mawqutan. Kẹ́ẹ̀rí ìrun tí tẹ́ ń wò yẹn o, a fi àkókò sí fún gbogbo onígbàgbọ́ òdodo láti máa kí. Ọ̀kan lè kírun anyhow. Ó ní àwọn àkókò kan nínú ọjọ́ tó jẹ́ pé tó o bá kírun ò nírun. Àkókò tó òrùn bá ń yọ, tó ń yọ ọ́ bọ̀, mùsùlùmí kan ò ní kírun láàkó yẹn kó nírun. Àkókò tó òrùn bá sì ń wọ̀, tó àkókò tó òrùn bá ń wọ̀, mùsùlùmí kan ò ní kírun láàkó yẹn kó nírun. Ọlọ́run fi àkókò sí ìrun fún wa. Táwa ló jẹ́ ká mọ àkókò tọ́lọ́run fi sí ìrun pé ká kírun? Ànábì Muhammad náà ni. Àkókò kọ̀ọ̀kan tá a wá lè kírun yìí, ànábì wá ń kí àwọn àrùn yẹn láàkó yẹn fún wa. Lànábì sọ pé sọ́lù kàmára ètùmọ́ni ùsọ̀lì, ẹ kírun bẹ́ẹ̀ ṣe rí tí mo kí. Bánábì ṣe kírun pẹ̀lú pé ànábì ló practicalize, òun ló ṣe practical. Theory ní Alukurihani, ànábì ni ó mú practical rẹ̀ wá fún wa. La ṣe ń kí ní àwọn àkó tí ànábì kí fún wa, torí pé ànábì lọ́lọ́run fún ní ìrun. Òun ló lọ sánmọ̀, òun lọ́lọ́run ránṣẹ́. Ọlọ́run dìídì send message sí pé ànábì Ọlọ́run, ànábì mi Muhammad, mo fẹ́ rí kó wá kí mi, mo fẹ́ kó wá kí mi. Ní màlẹ́kà ṣe gbé ànábì gun sánmà lọ. Nígbà tó dẹ̀ ń bọ̀, Ọlọ́run wá kọ́ ọ ṣàlàyé àwọn àkó márààrún tí ó gbé ìrun dúró. Ànábì wá dé, ó wá kírun yẹn pẹ̀lú àkókò tọ́lọ́run fẹ́, ó kí fún wa. Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀ kọ́, Ọlọ́run fi rán ànábì fún wa ni pé kó wá practicalize ẹ̀ fún wa. Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀ kọ́ sínú Alukurani. Ìtọ́lọ́run kan sọ́nà Alukurani pé inna salata kanat alal mu'minina kitaba mawquta. Ìrun kíkí tí mo ní kẹ́ ẹ kí o, ó láàkó tẹ́ ẹ gbọ́dọ̀ kí o, ṣùgbọ́n ànábì mi tí mo rán sí o yóò wà kí fún yín láàkó tí mo fẹ́ kẹ́ ẹ kí. Ànábì sì kí fún aláàkó márààrún. La ṣe ń kírun ní àkó yìí tọ́jú àkó márààrún nígbà márààrún yìí. Ṣé ẹ rí i pé kò yí arákùnrin òsínwín yìí, ọba àwọn wèrè, ọba àwọn wèrè oníwọ̀nranwọ̀nran, ẹni tí nǹkan òye, nǹkan ti já, nǹkan ti ta sí àwọn ìlọpọlọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún ní go ahead, ẹ̀yin tẹ́ ń comment tí ẹni bí ṣe ń ṣe wọ́nranwọ̀nran yẹn lọ́dà, wèrè dùn wò, kò sí ebi lọ́mọ o. Mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò ẹ̀ lè gbàdúrà kẹ́ ẹ bírú ẹ̀ lọ́mọ. Ẹni tí ń gbé fídíò sí ìyàwó rẹ̀ lórí bẹ́ẹ̀dì pé òun ṣẹ̀ṣẹ̀ bá ìyàwó òun sùn tán ni, ṣé orí ìyẹn pé báwọn? Ẹni tí ó máa ṣe fídíò lọ́wọ́ tí ó máa tọ́ ọbọ mú sórí ìyẹn pé báyẹn. Ẹni tí ń sọ ọ̀rọ̀ aṣádà lójú àwọn ọmọ rẹ̀ nínú ilé, tí ó máa ṣe fídíò, tí ó máa sọ pé ìyá Abigail mọ ẹ̀jẹ̀ bá ìyá Abigail sùn, ìyàwó rẹ̀ ni ìyá Abigail mọ ẹ̀jẹ̀ bá sùn tán ni lójú ọmọ rẹ̀ tó jókòó tì lórí bẹ́ẹ̀dì. Ṣé a rí i pé wèrè wèrè?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.